Tari ajá yẹn, mo rọ gbanú agbolé. Máa yẹn ní ká máa bọ̀ wọ́n ní torí òde ẹ̀sùn mọ́ bẹ̀ rárá. Máa yẹn ní ká máa bọ̀ wọ́n ní bọ̀m̀bù bọ́mọ mi ọkùnrin kékeré yẹn, òun láyà gan. Ronaldo súnmọ́ bẹ́ẹ̀. Máa yẹn wò pé ó ní kò ní bọ́ ọmọdé jà, ó ní ká máa wò. Ronaldo dúró tì, ó dúró àìkò sá, ó súnmọ́ Ronaldo. Ronaldo dúró, ọkàn bẹ̀rù ń gbogbo ara báyìí. Ronaldo fẹ́ gbọ́ lé lórí. Ó ní sẹ́ mo rí pé kò sí kẹta. Ó ní káwọn àgbàlagbà súnmọ́ wọn ní súnmọ́ báwo. Ajá máa ti súnmọ́ tó ti rí wa tó ti rí yẹn. Ó dẹ̀ rọmọdé, ó dákẹ́. Ó ní wọn bọ́ ọmọdé kékeré jà, ó ló ti mọ̀ ọmọdé ni. Ó ní káńgà, ó ní wọn ní pé ó ló mọ̀ ọmọdé. Ó ní káwọn àgbàlagbà súnmọ́.
Especially ajá
Táwọn bá ti fẹ́ súnmọ́ yọ pàkúrú wa ni. Ronaldo tó súnmọ́, Ronaldo súnmọ́ tó bá ṣeré.
Irú àwọn ọmọ mi kékeré yẹn tó bá ti máa já wọn wọ̀ ní wọn, ìmáa sọ fún ọmọ ní kí ajá ẹ̀ ò kí ń jump. Tó o bá ti ń jump, kò jẹ́ kó wá. Tó bá jẹ́ ajá tó ń jump, tètè wọn á di nǹkan ẹ̀ mú. Wọ́n ní okay, it jumps, ẹ̀ ó yá, tètè lọ mú nǹkan ẹ̀ jẹ́jẹ́. Tó bá ti jump, tó ti lè rọra jókòó.
Population Wales á tó mélòó?
It's roughly around 3.5 million. On this island, we've got about 70,000 people.
Ẹ dẹ̀ mọ́ra yín. What I mean, council, local government mọ wẹ́bẹ̀.
More or less, we kò sí.
No, I mean, I'm talking about the government. The reason why is I'm looking at the security threat because ẹ mọ̀ pé lọ́dọ̀ tiwa lọ́hùn, ìdí tí bàbá ṣe ń campaign ni pé security reason ó wà important. Nígbà tẹ́ ẹ̀ ń sọ pé 70,000, ṣé àwọn tó kọ̀ lè wọlé wá àkọ́kọ́ da wàhálà ọ̀dà kí wọ́n má dẹ̀rí wọn mú?
Wọ́n kàn jí ẹ̀ gbé.
Wọ́n bí Wọ́n bí ní ìlú tá a wà yìí o.
Ah, ẹ sure? Níbo, ìlú wo la wà yìí?
A wà ní North Wales.
North Wales.
Yeah.
Mo dẹ̀ rí pé a ti ṣọ̀pọ̀lọpọ̀ program lórí Wales. Ah, ẹ lédè tí yín níbí.
Àlédè tiwa.
Ẹ̀yin ṣé ẹ̀yin náà gbé èdè díẹ̀?
Àwọn ọmọ mi lè bá yín sọ.
Àwọn lè sọ bọ̀tẹ̀ Yorùbá yìí lẹ́yìn òfin jẹ́ kó lọ lẹ́nu yín.
Èdè Yorùbá yìí ní àgbègbè yẹn wà kò ní lọ sẹ́ni. Irú àwọn ọmọ mi gan, gbogbo wọn ló gbọ́, wọ́n gbọ́ Yorùbá. Àtọmọláyà àti Ayọ̀dèjì, gbogbo wọn ló gbọ́ Yorùbá.
Bẹ́ẹ̀ ti ṣe ń bọ̀ láti Manchester yìí, kẹ́yìn tó wọ owó ìsìnlẹ̀, ẹ̀ rí signboard.
Gàmù.
Òun náà fẹ́ béèrè lọ bàbá pé kí lè nǹkan tẹ notice nígbà tá à ń bọ̀ tẹ tó jọ yín lójú pé ah, pé.
First nǹkan tí mo ní tó dẹ́rù bà mí ni omi tó parẹ́ mọ́ sánmà yẹn. Àṣẹ Ọlọ́run yẹn. Ìyẹn ló dẹ́rù bà mí jù. Fẹ́ gbogbo nǹkan yòókù yẹn, ẹ̀rí kó mi yẹn mọ̀ wọ́n jù. Torí pé mo rí pé omi yẹn ó lọ, ó pẹ̀ parẹ́ mọ́ sánmà. Àárín àkànwò sánmà tó mi yẹn tán lẹ́pọ̀.
Èèwọ̀ tó pa
Ìyẹn ó mo rí pé Ọlọ́run bàbá alágbára ni, ó dẹ́rù bà mí gan. Ó jẹ́ kí n fi ẹ̀ pé yẹ́ Mi ì rí nǹkan mo máa ń rí lórí DSTV.
Ọlọ́run wà.
Ẹ̀ mo rí live. Mo nǹkan àkọ́kọ́ tí mo kọ́ ní tí mo mọ̀ pé títóbi lọ́lọ́run ẹ̀ ọ́ dẹ̀ ká máa gbà fún Jonathan òun lọ́ba fún wa. Mo rí pé Ọlọ́run fi omi yí ayé pọ̀ báwọn tó máa ń sọ fún wa sí máa ń sọ. Ṣùgbọ́n jẹ́ nǹkan tó jọ mí lójú. Nǹkan kejì ni pé mo rí pé àwọn ìlú yìí, èmi believe pé nínú London, àwọn country tẹ́lẹ̀ dádúró táwọn ẹ̀sìn máa sọ èdè tiwọn tó dẹ̀ èdè wọn ẹ̀ẹ́dẹ̀ jẹ wọ́n lógún. Gbogbo nǹkan tí wọ́n tó bá sọ English, wọ́n tó kéde sálẹ̀.
Ẹ̀yin ṣàlàyé fún wa kí ló fà á tí wọ́n ń kọ English tó tún ń kọ Welsh.
In fact, Welsh is their first language is Welsh. Ṣe English. Irú àwọn ọmọ mi sì Welsh school ló ń lọ. Welsh ló fi ń kọ́ wọn. Wọn ò fi English kọ́ wọn. Tó bá lọ school, wọn ò fi English. English is a second language for them. So it's not compulsory to even pass English. So ọmọ mi sìn, ó lè sọ Yorùbá, ó lè sọ Welsh, ó lè sọ English. English là ń sọ nílé torí ti ìyá ẹ̀. Ìyá ẹ̀ náà sọ Yorùbá. So it is compulsory. Tó bá máa any company bá máa kọ lẹ́tà sí yín ní bí, they must write in Welsh.
Ẹ mo gbọ́ yín dáadáa.
Tó bá máa kọ lẹ́tà anything sí yín, they must write it in Welsh.
Because that is the official
Because that is the official language. They want to wá kọ English sí. Ìwọ tó bá gbọ́ Welsh o, wàá gbọ́ English.
So àǹfààní èdè.
Bẹ́ẹ̀ni. So àǹfààní èdè yẹn, àwọn mọ wọ́n
Wọ́n value ẹ̀.
Wọ́n value ẹ̀ gan, ó dẹ̀ jẹ́ wọ́n lógún gan to have that Welsh language. So it's not compulsory, but fún àwọn ọmọ tó bá lọ sí school, kò sí bó ṣe máa jáde ní school ní Wales tó ní lè sọ Welsh.
Ẹ jẹ́ n padà sọ́dọ̀ bá mi. Èdè Yorùbá, kí ni àǹfààní ẹ̀?
Àǹfààní tí Yorùbá ní pọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá gbọ́ Yorùbá ó yẹ kán lọ lẹ́nu bàbí. Yorùbá ló ní ọ̀rọ̀ àti àṣà. Tí n bá fẹ́ bu yín nísìn láì fẹ́ jẹ́ kẹ́ mọ̀ mo sì fẹ́ bu yín, mo lè fi wé nǹkan bẹ́ẹ̀ ni mọ̀. That's why bàbá mi máa ń sọ wípé à ń kí à ń sà yóò ní abọ́mọdé lọ́nà àfọ̀rọ̀lọ́. Tọmọ Yorùbá gbọ́n lè kò ní mọ́ lágbà.
Ẹ wọ̀rọ̀ yẹn o, tá a bá fẹ́ gbọ́ ọmọ wíìsì pé àwọn bàbá ti parí ọ̀rọ̀ wọn bá abọ́mọdé lọ́nà àfọ̀rọ̀ lọ bí ọba gbọ́n lè kókó ní gbọ́n lẹ́wọ́ ẹgbẹ́ ọ̀lọ́pọ̀lọ́ wọn ò tẹ̀nà láti kékeré.
Abọ́mọdé lọ́nà lọ.
lọ́nà àfọ̀rọ̀ lọ Tí ọba gbọ́n léwe kò ní gbọ́n lágbà.
Gọ́ọ̀mẹ̀ntì máa tọ́jú yín níbí báyìí in terms of structure wọn, because ìjọba làwọn ràn níbí báyìí. Kí ni ìjọba yẹn fi ń ṣe welfare? Tó a rí pé welfare yẹn gangan ló jẹ bàbá lógún, pé táwọn bá jáde tán ráwọn ọmọ ní ojú ẹlẹ́gba tó ń ta gúgúrú, tó ń tẹ̀pà, ṣé bẹ́ẹ̀ náà lọ ṣe ń ṣe ládùúgbò yìí?
Wọ́n ta bọ́ bọ́ọ̀bù.
Láyé in fact bí wọ́n tún tọ́jú wọn ju England, wọ́n tún tọ́jú wọn ju England.
Ẹ ṣàlàyé.
Lákọ̀ọ́kọ́ náà, ní England, ẹ máa sanwó fi ra oògùn yìí. Ó tẹ̀ wà lára nǹkan tí ìyàwó mi ní, ọmọ Welsh lòun, kí lòun wá lọ sí England. Tẹ bá wà ní Wales, ẹ pé ẹ lọ sí hospital, kò sí pé ẹ ń sanwó ná, ìyẹn náà for the whole UK. Bẹ̀tẹ̀ bá dé hospital ní England, ẹ̀yin lẹ máa ra oògùn yín fúnra yín. Tẹ bá dé hospital gan, ẹ̀yin lẹ máa sanwó parking. Àmọ́ ní Wales o, wọ́n ti wá abolish ẹ̀. Oògùn tẹ́ máa lò títí dóògùn, ẹ̀ san kọ́bọ̀. Tẹ́ bá tún máa park, ọ̀fẹ́ ni. So gbogbo nǹkan tó lè fi kẹ́ citizen wọn, òun ló fi kẹ́ wa ní Wales bí. Even school, wọ́n ní táwọn ọmọdé bá lọ léèwé England, wọ́n yìí rò pé ṣé kán fún wọn lóúnjẹ àbí kán máa fún wọn lóúnjẹ. Gbogbo àwọn ọmọ mi sìn, tí n bá fún wọn lóúnjẹ, wọ́n á tún dá oúnjẹ yẹn padà, torí tó bá dé school, wọ́n á lè fún wọn lóúnjẹ. Wọ́n á fún wọn lóúnjẹ.
Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ tiwa náà bá mi?
Nbọ̀dọ̀ ti fẹ́ di bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láyé àwọn bàbá Awólọ́wọ̀ ni.
Ṣé pé lọ́wọ́lọ́wọ́ kò
After táwọn bàbá Awólọ́wọ̀ ti gbéjọba lẹ́kọ̀ọ́ sínú bàbá yẹn mọ́.
Wọ́n fún ọmọ kékeré lóúnjẹ, oògùn kọ́?
Àgbàlagbà àgbàbẹ́ àgbà mi ni. Oògùn báwo? Bẹ́ẹ̀ bá oògùn tó gbé tẹ́ bá ń dọ̀ sùkútù kan ẹ kù síbẹ̀ ní kí ṣe ọ́fíìsì wọn náà lẹ́ kù síbi kan tó mọ̀ sọ pé kọ́kọ́ lọ sanwó káàdì ẹ sanwó gbẹ́sán bẹ́ẹ̀ ni ó ti gbẹ́ mi mi. Bí ẹni gbígbẹ́ lẹ́sẹ̀ yẹn kò possible ká possible náà gbogbo tó gbogbo àjọ mọ̀. Ń ṣe ìlú yẹn kò yẹ kó jẹ́ pé àpò àwọn kan ló máa dá wà. Ẹnìkan ṣoṣo nínú ìlú tá a wà ní Nàìjíríà yẹn, ó lè tún gbogbo Nàìjíríà ṣe. Ẹnìkan ṣoṣo lè ṣe bọ ìwà ohun tó máa ń jọ mí lójú ni pé ṣé tí wọ́n bá kú yẹn, ṣé owó yẹn fẹ́ lọ sápò wọn?
Owó yẹn wọn ò rí gbà torí owó yẹn, ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ nípa owó yẹn o. Wọ́n á kówó yẹn, wọ́n lọ kó sí Switzerland. Àwọn nìkan ló ní signature wọ́n lè fi gba owó yẹn jáde. Ibi táwọn yẹn tó ń gbọ́n sí nìyẹn. Àwọn nìkan ló ní signature tó lè fi gbà. Tó bá wá kú, ọmọ wọn ò ní rówó yẹn gbà, ìjọba ò ní rówó yẹn gbà, owó yẹn wá há síbẹ̀. So àwọn Switzerland, àwọn even UK bíi àwọn kìnnì tó ń ṣe kìnnì wọn kọ, wọ́n gba owó yẹn. Wọ́n mọ̀ pé owó tẹ̀ ń kó wá yìí, ẹ̀ lè kó lọ mọ́. Wọ́n mọ̀ pé ẹ̀ lè kó lọ mọ́. So ká ní wọ́n gbọ́n ni, wọ́n á fi tún ọ̀nà ṣe. Ká ní wọ́n gbọ́n ni, wọ́n á fi kọ́ ilé ìwé. Ká ní wọ́n gbọ́n ni, wọ́n á fi ṣe agriculture, oúnjẹ máa kúnlẹ̀. But àwọn rò pé táwọn bá ti kówó yẹn sápò, ó ti di tiwọn ni.
Ó dà pé ẹni kan tẹ fẹ́ sọ.
Mr. K, ṣẹ́rí wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí bàbá ṣàkíyèsí pàtàkì kan náà sí pé nígbà táwọn wọlé, àwa lè má rí yẹn, kì í ṣe ìní, kì í ṣe àná tá a ti ń wá sí ìgbà. Nǹkan tèmi rò pé bàbá máa sọ ni pé nígbà tí wọ́n fẹ́ wọnú ìlú yìí, "Welcome to Wales," which means you are entering Another
another country.
Ẹ mo gbọ́n yín dáadáa.
Ah, àní nígbà tí à ń bọ̀
Ẹ confirm ẹ.
Ó wà níbẹ̀.
Wọ́n ti jẹ́ ká mọ̀ pé a ti kò ní London àti àbí a ti kò ní England àti wà another country.
Nǹkan tí màá sọ ń bẹ̀ yẹn ni pé àwọn tó so wá pọ̀ nìyẹn, wọn ò so ara wọn pọ̀.
Nǹkan kan.
Ẹ
Àwọn tó so wá pọ̀ náà so ara wọn pọ̀ náà.
In a different tó o bá lọ in a different direction to Scotland níbẹ̀ sí So nǹkan
Scotland yàtọ̀.
Another
táwa ń sọ ń bẹ̀ yẹn ni pé kí ló wá lé tí èèyàn bá fẹ́ wọ "Welcome to Yorùbá land"? So wà á ní sense pé this is different people with different culture and you have to respect
Ohun tẹ̀mí tẹ̀ máa ń wà surprise tó pọ̀lọpọ̀ orí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó máa ń bu abáṣe sọ̀rọ̀ yẹn òkè orí wọn ti dàrú. Ní gbogbo Áfíríkà, Áfíríkà báwo, ní gbogbo ayé tọ́lọ̀ ń dá tájọ́ ń lò yìí. Ìjọba Nàìjíríà, population wa, a wà ní number 6. Agbára president kan ò lè kà, ó ti pọ̀.
Ó ti pọ̀ jù.
Ẹ ní mo bá yín wá Amẹ́ríkà, àpọ̀jù country yìí lọ, gbogbo Wales àti gbogbo Wales àti gbogbo ẹ̀ àti London, gbogbo ẹ̀, Nàìjíríà pọ̀ jù.
Àti gbogbo UK. Times three gan.
Ìyọ̀kan wá rán ẹ̀.
Kí la wá ń ṣe papọ̀? Yorùbá gan, tá a bá gbà gan, ó yẹ kó pín wa bí mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba tó tún pọ́n wọn ti wọ́n ya wọ́n ti pín ó yẹ káwa Yorùbá gan ká tún pínra wa, ká tún pín country yẹn, Yorùbá yẹn, ká tún pín sí bíi mẹ́ta.
Ondo State nìkan lè
Because ní gbogbo Áfíríkà yẹn, Togo wọn ò ju 5 million lọ, Benin Republic 11 million, wọn ò tó sí ìkàlẹ̀ yìí.
Ṣebí ìlú kan la wà yìí, 3 million náà pé.
3 million.
3 million la wà yìí.
3 million.
Bẹ́ẹ̀ ni.
Yeah, 3.5.
Ìjọba yẹn dẹ̀ ń ó operate, àwọn aráàlú dẹ̀ ní right.
Àwọn Fúlàní ò fẹ́ ká lọ torí wọn ní nǹkan kan. Èmi máa ń sọ pé wọ́n bá dára wọn lójú, tí Fúlàní bá dára wọn lójú, báwọn ní property, àwọn ní nǹkan táwọn fi lè ṣèlú wọn, kọjá pín lọ́la.
Wọn ní nǹkan. Wọn ò ní nǹkan kan. Ṣé kẹ wá rí Owó Yorùbá.
Kọjá pín. Wọ́n bá ní nǹkan tó fi lè ṣèlú wọn, kọjá pín.
Owó Yorùbá lọ fi kọ́ Nàìjíríà títí délẹ̀ Ìgbò.
Kí là ń ṣe pẹ̀lú ara wa? Ẹ nà.
Títí délẹ̀ Ìgbò around 1916.
Nígbà tó lọ́ọ́ máa ba yẹ Fúlàní jẹ́, wọ́n lówó ẹ̀pà láfi ṣèkó.
Àmọ́ màdá wọn ló
Àwọn bàbá akẹ́nẹ́dẹ̀ láìkí wọ́n lajú wọn lè sọ.
1916, 1916, àwọn lọ gbé £5 million sílẹ̀ ní 1916.
Ìmọ̀ ẹni tí ń jẹ́
Lẹ́yìn ìgbà tó ti so wá pọ̀, àwa la gbé £5 million sílẹ̀ tó fi kọ́ Eastern Railway. Àwa ti ń lo railway láti eighteen something láti tẹ́tí dé 1900 táwa ti ń lo railway, táwa ti ń make owó. 1916 lọ́sẹ̀ fi owó wa, £5 million. They build that railway for about 6.7 million lọ́ fi kọ́ Eastern Railway fún àwọn Igbo. Kì í ṣe pé bẹ́ẹ̀ wọ́n kọ́ fún àǹfààní wọn gan. They build the railway to carry their coal from Enugu lọ sí Port Harcourt. So it's still sort of a way of siphoning their. Wọ́n tún fi owó wa, wọ́n tún fi owó wa kọ́ railway láti Zungeru lọ sí Kaduna, lọ sí Borno. Owó wa lọ fi kọ́. So gbogbo nǹkan tó ń jẹ́ Nàìjíríà, Yorùbá ni. Yorùbá ló ń jẹ́ Nàìjíríà. Ibo ò lè bá yín sọ pé òun Nàìjíríà.
Ẹ wo Jámà sí, tọmọ bá kàwé, àwọn ọmọ Jámà máa gbọ́rọ̀. Tọmọ bá kàwé bẹ́ẹ̀ tó parí ẹbí tó bẹ́ẹ̀, tọmọ bá mú certificate ẹ̀ tó lọ sí company kan tó ní mo fẹ́ sẹ́ńbì, tọmọ bá fún wa, ìjọba máa ti lè sẹ́yìn pa fún ọmọ Jámánì ni. Ẹ gbọ́dọ̀ fún sẹ́.
Ká tó parí ètò yẹn in 2 minutes, ẹ kí là ń jà fún gan? Torí àwọn kan ní kí ni ń jà, kí ni kí ń jà fún ìbò wà òkè níbí.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa.
Ẹ mo ń bọ̀ lọ́dọ̀ yín, bàbá.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa là ń jà fún.
Ẹ ṣọ́.
Yá.
Ah.
Kí lèmi fẹ́ jẹ?
Ìbáwọn ṣe báwọn ọmọ yóò sí lọ́hùn.
Ok, àwọn Sáwọn ọmọ mi ò ní bímọ? Ṣé àwọn ọmọ mi ò ní lọ sílùú bàbá wọn? Ṣé mi ò kọ́là?
Ah, èmi rò pé Germany lọ́mọ, èmi rò pé Germany lọ́mọ máa wà.
Oh, nine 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 nine. What are you talking?
Ah, ẹ ti sọ German, mo gbẹ́dẹ̀ o, mo gbẹ́dẹ̀. Ah, ẹ má sọ mí nù bá mi.
Ní family mi jẹ́ Nàìjíríà mọ́ ni.
Ẹ.
Ẹ mo ní family ẹ ìrágbólé ọmọ àti mo lọ sòkú ìyá mi. Ẹ bọ́.
Mo débẹ̀, mo rí.
Àwọn àbúrò mi bímọ síbẹ̀, àwọn ẹ̀gbọ́n mi bímọ síbẹ̀ tí ò níye.
Ẹ.
Ṣe understand? Family mi pọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn tó ń bú mi sọ́wọ́n kí kí ni wá kiri ẹ kí ni ọmọ yóò ní bolo ti rówó tó kó jọ àkú bàbá rẹ nígbà tí mo rob báńkì mo fi rí. Ìwọ náà struggle kó sì máa jà kó rówó mẹ́. Kí ni mo ń wá? Àwọn tó mọ̀ tí mo tó ń bú mi yẹn ó tó bàtà bàtà mi. Mo fọlọ́ ń búra, gbogbo gbogbo nǹkan tó lómi ní kò tó aago ọwọ́ mi àti àǹjẹ̀ mi tọ́rẹ̀ ń bú mi. Èmi tí mo yó, tí mo wà ókè, èmi níjọ́ tí mo ti ń travel, mo ti ń fo business class láti 2010, 2016. Ẹ gbọ́gbọ́, èmi mo gba number one tó fo Air France ní gbogbo àgbáyé, torí màá fo Air France ẹlẹ́ẹ̀mejì láàrin oṣù kan. Business class màá dẹ̀ fo ti now business class ẹ wà tí mo ti ń fo business class, ó wá ń fi rẹ̀ wé mi. Ẹ kí ni wá, owó ni wá.
Ẹ má mà dá wọn.
Ṣé àpò bàbá rẹ mo ti ń gba owó tí mo fi ń fò káàkiri? Fún ẹ mọ iye olé tí mo lẹ̀ Yorùbá ni lóṣogbo, mo nílé bíi 20, mo gbàdá wọ́n fẹ́ tọ́ ní mẹ́fà nílé tí ò jẹun. Ọ̀wá ń dúró mi àbí kọ́ ọmọ sunkún, kọ́ ọmọ sọ pé kí mi lọ jọ́ Ìgbòho kájọ jàfẹ́tọ̀.
Àwọn èèyàn wa ti ń rí wọn kò tún wá mọ ọ̀nà tá a fẹ́ gbé gbà. Àwọn náà ti rí ìgbà tá a bá wọn sọ pé kò sí ẹni tó bá máa jẹ president, ìlú yìí á máa bàjẹ́ sí ni, á máa bàjẹ́ sí ni. So Buhari náà, ó kọ́kọ́ la ojú wọn pé ojú wọn yìí fọ́ ọ ní àì jẹ́ kọ́ ọmọ wa débẹ̀. Tọmọ wa bá débẹ̀, á túlù ṣe. Ọmọ wa ò lè túlù ṣe. Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́. Ẹ̀ bí bàbá Àjàlá ó ní Nàìjíríà ti kú, ká oníkéèyàn bá kú, ẹ gbé lọ sí mọ́ṣúárì, ẹ dẹ̀ sìnkú ẹ̀. Ó ní Nàìjíríà ti kú.